Eléyìí ni múdù tí ó jẹ́ òṣùwọ̀n tí a gbọ́dọ̀ fi yan zakatul fitri. Eléyìí ni dìríkà. A wá fẹ́ wọn múdù mẹ́rin tó wà fún orí kọ̀ọ̀kan nínú gàrí tí a gbé sílẹ̀ yìí. Ẹ máa bá wa ká lọ. Múdù alákọ̀ọ́kọ́ rèé. Ẹlẹ́ẹ̀kejì rèé. Ẹlẹ́ẹ̀kẹta rèé. Ẹlẹ́ẹ̀kẹrin leléyìí. Ó ti pé múdù mẹ́rin báyìí. Ká wá gbé múdù sílẹ̀. A fẹ́ ṣe rí pé kò sí nǹkan nínú ike yìí o. Fẹ́ fi dìríkà wọn iye tó wà ńbẹ̀. Dìríkà àkọ́kọ́ rèé. Dìríkà ẹlẹ́ẹ̀kejì rèé. Òun rèé. Lẹ́yìn dìríkà méjì, ìdajì dìríkà ni èyí tó wọ̀n. Lẹ́yìn tó ń túmọ̀ sí pé múdù mẹ́rin yẹn ó ń ṣe déédéé dìríkà yìí méjì gàrí àtàbọ̀. Dìríkà méjì àtàbọ̀ ni a rí nínú ẹ̀. Bí ó ṣe jẹ́ nìyẹn.